Lórí ìdìtẹ̀gbàjọba Niger, àwọn aṣòfin da ẹ̀bẹ̀ Tinubu nù, wọ́n láwọn ò fàṣẹ sí i. Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ilé wa ti da ẹ̀bẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ̀ wọ́n nù bí omi ìṣanwọ́. Wọ́n láwọn ò gbà kí ààrẹ lọ kó ọmọ ogun ja orílẹ̀-èdè Niger níbi tí ìdìtẹ̀gbàjọba àwọn sọ́jà ti wáyé lọ́sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n ní kí Tinubu lo ọgbọ́n ìṣèlú àti àjọsọ ìbáṣepọ̀ ìlú sílùú láti yanjú ọ̀rọ̀ náà, kì í ṣe láti dá ogun sílẹ̀ lọ́hùn-ún. Ọ̀rọ̀ yìí wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 5 oṣù kẹjọ yìí, níbi àpérò ìgbìmọ̀ àwọn aṣòfin náà, níbi tí wọ́n ti jíròrò lórí ẹ̀bẹ̀ tí wọ́n ní Tinubu ń bẹ̀ wọ́n pé kí wọ́n bá òun fàṣẹ sí i kí àwọn ọmọ ogun Nàìjíríà lè darapọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè tí wọ́n ń ṣe àjọṣepọ̀ nínú àjọ ECOWAS, ìyẹn Economic Community of West African States, èyí tí Tinubu jẹ́ alága rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn aṣòfin náà ní gbogbo ẹnu làwọn fi dẹ́bi fún bí ìjọba ológun ṣe lé àwọn olóṣèlú kúrò nípò lórílẹ̀‐èdè Niger, àmọ́ láti yanjú ọ̀rọ̀ náà, àwọn ò lọ́wọ́ sí lílo ìgbésẹ̀ ológun láti lé àwọn sọ́jà ọ̀hún lọ. Sẹ́nẹ́tọ̀ tí kò fẹ́ káwọn oníròyìn dárúkọ òun tó sọ̀rọ̀ nípa ìpàdé wọn ọ̀hún sọ pé ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ tó wà níbi àpérò wa ni wọn kò fara mọ́ gbígbógun ti àwọn sọ́jà orílẹ̀‐èdè Niger tí wọ́n gbàjọba. Àwọn ìdí rẹpẹtẹ ni wọ́n sì fi dórí ìpinnu náà, àti pé àjọṣe ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ló ti wà láàrin Nàìjíríà àti orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àwọn sẹ́nẹ́tọ̀ ti rọ Tinubu láti túbọ̀ tẹpẹlẹ mọ́ ìfikùnlukùn pẹ̀lú àwọn adìtẹ̀gbàjọba náà, ó sì lè tún rán ikọ̀ alágbára míì sí wọn nílùú Niamey. Àwọn kan sì mú àbá wá pé kó rán àwọn lóókọ lóókọ bíi Alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́, ajagunfẹ̀yìntì Ali Gusau àti Abdulsalam Abubakar kí wọ́n lè yanjú ọ̀rọ̀ ní pẹ̀lẹ́tù, gẹ́gẹ́ báṣòfin náà ṣe wí. Wọ́n ní olórí àwọn aṣòfin Godswill Akpabio pàrọwà sáwọn ẹlẹgbẹ́ rẹ̀ láti buwọ́lu ìgbésẹ̀ tí Tinubu ti gbé lórí ọ̀rọ̀ yìí àtèyí tó fẹ́ gbé, àmọ́ àwọn aṣòfin náà yarí kanlẹ̀, wọ́n láwọn ò faramọ́ rírán ológun sí Niger. Àmọ́ Akpabio ti sọ pé lẹ́tà tí Tinubu kọ sáwọn lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba Niger yìí kì í ṣe láti bẹ̀bẹ̀ fún ìbuwọ́lù àwọn láti kó àwọn ọmọ ogun lọ ja orílẹ̀-èdè náà o. Ó láwọn kan ni wọ́n kàn hùmọ̀ yẹn, wọ́n rò bẹ́ẹ̀ lásán ni. Ó ní níṣe ni ààrẹ kàn ń fẹ́ káwọn faramọ́ gbogbo èròǹgbà ECOWAS lórí ìṣẹ̀lẹ̀ Niger ọ̀hún. Ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn aṣòfin nínú ọgbọ́n wọn ti panupọ̀ tako kíkó sọ́jà lọ jà níbẹ̀. Wọ́n ní àjọsọ àti àrọwà ní kí wọ́n fi yanjú ọ̀rọ̀ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.